Mimi.
Ọládélé.
Oh. So òótọ́ ni.
Bọ́ ọmọ bí rè ṣe jẹ́ sí mi náà.
Actually, mo.
Ó mọ kí ni?
Òótọ́ ni gbogbo nǹkan tí mo
What? No, you guys can enjoy yourself.
Wá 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 wá. Kí ni ló ń lóyìnbó? Kí ni you guys can enjoy it? Kí ló ṣẹlẹ̀?
Kí ni o, kí ló ṣẹlẹ̀? Kí ni ó ṣẹlẹ̀?
Ṣé wà ló ń wù yìí?
Ìwà wo?
Ìwà wèrè ló wù yìí náà. Mo fẹ́ àbúrò mi, o láyà, o ń cheat lórí àbúrò mi pẹ̀lú girlfriend mi.
Ta ló ń bá ẹ sọ ọgbọ́n yẹn? Ṣé bí wọ́n ti fi í lẹ̀?
Kí ló fi wọ́n lọ? Kí ló ń bá mi sọ?
Kí ló tún fẹ́?
Ṣù kí ló ń bá mi sọ? Orí kìíní lódò, o bẹ́ẹ̀ lù. Ṣé omi ló bu yóò ni? Mi ò like gbogbo orú ọwọ́ yẹn o. Bẹ́ẹ̀ ṣe bá ṣe nìyẹn, ẹ̀yin olóṣèlú, ẹ̀yin olóṣèlú òfò yìí. Ẹ̀yin tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó lé lẹ́fẹ́ tó lù.
Sórí ló fà.
Kí ló fà? Kí ló fà? Àlàyé wá bìjọ. Kí ló fà? Kí ló fà? Yes.
Kí ló ṣe ẹ́?
Kí ló ṣe wọ́n gan? Kí ló ṣe ẹ́?
Dúró.
Àlàyé ìwọ gan dúró.
Ẹ má jà náà, ẹ má jà, ẹ má jà. Why tó fi
Ray.